Ìdánwò tá a ti jọ ń ṣe látijọ́ yìí, èsì ẹ̀ ló jáde yìí. Mo dáhùn, mo jẹ gbèsè.
Ṣẹ́sìn kọ́ lélẹ́yìí báyìí.
Téèyàn bá rí tó bá rí ejò, kọ́kọ́ payé dànù, kó fi ejò kó máa lọ.
Fíyì! Fíyì! Ọmọ mi wà sí ẹni, ọmọ jí òní.
Jésù, ẹ̀mí mímọ́.
Ta ni màá rò tèmi fún? Mo ní kí n ké pe ẹgbẹ́ wàá dá mi lóhùn. Mo ní kí n béèrè pé wàá ṣe. Mo ní kí n kankùn pé wàá ṣí.
Títọ́ náà ó fi ṣàforíjì fún mi.
Ah, ẹ Jésù, máa wò mí ràn.
Wàá fẹ̀sọ̀ sọ fún mi, ọmọ tí ò fẹ́ rí ìjọba ọ̀run wọ̀, ọmọ tó jẹ́ pé gbà ọ̀nà Ọlọ́run fi tọ́ ẹ, ọ̀nà Kristi la fi dà ẹ́, la fi tọ́ ẹ dàgbà, tó wá ní pé ẹ̀mí èṣù wà lára òun tí ò tọrọ ẹ lọ́wọ́ wa tó fún ẹ lóyún.
Bẹ́ẹ̀ lọ mọ́sálà. Àsìkò yìí ráìsì lẹ́nu.
Báwo lèmi ṣe jẹ́ sí ẹ? Lọ́kọ̀ fún mi, báwo lèmi ṣe jẹ́ sí ẹ? I am your baby, I am your honey, I am everything to you.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin sí
Oh, beautiful! Ó ti máa ń kọrin sí mic tipẹ́ fún yín. Ẹ wá kọ́ bó ṣe máa gbẹ́ni sí mic.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Torí nù àwọn fẹlẹ́ bọ́nu o, àwọn sì lè gbóòórùn àṣebí ènìyàn ń wo.